Ǹjẹ́ ẹ mọ̀ páwọn ibì kan wà lórílẹ̀ ayé tá a wà yìí tó jẹ́ pé oòrùn kì í yọ rárá láwọn ìgbà kan tí kì í sì wọ̀ rárá láwọn ìgbà míì? Ìlú Svalbard lẹ́ ń wò yìí, aago 2 ọ̀sán ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí.
This is what it looks like at 2 p.m. And this is then what it looks like at 4 p.m. So this is our life now for 2.5 months.
Svalbard náà lẹ́ ń wò yìí, aago 1 òru ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí.
It's 1 a.m. and welcome to Polar Day, which is when we have 24 hours of sunlight all day, every day for 4 months.
Lọ́dọọdún lágbègbè kan tí wọ́n ń pè ní Longyearbyen nílùú Svalbard, oòrùn yóò yọ lókè lógúnjọ́ oṣù kẹrin, kò sì ní wọ̀ títí tí yóò fi di ọjọ́ 23 oṣù kẹjọ. Bákan náà ló jẹ́ pé lọ́dọọdún oòrùn yóò wọ̀ lọ́jọ́ 26 oṣù kẹwàá, kò sì ní yọ títí tí yóò fi dọjọ́ 15 oṣù kejì. Orílẹ̀ Antarctica táwọn olóyìnbó máa ń pè ní the continent of Antarctica lẹ́ ń wò yìí. Aago 12 ọ̀sán kù ìṣẹ́jú 15 ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí. Orílẹ̀ Antarctica náà lẹ́ ń wò yìí. Aago 12 òru ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí. Lọ́dọọdún lórílẹ̀ Antarctica, oòrùn ó yọ lóṣù kẹsàn-án, kò sì ní wọ̀ títí tí yóò fi dóṣù kẹta. Bákan náà, oòrùn ó wọ̀ lóṣù karùn-ún, kò sì ní yọ títí tí yóò fi dóṣù kẹjọ. Oríṣiríṣi àwọn ohun àgbàyanu míì ló wà l'Antarctica tí màá máa mẹ́nubà lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ìbéèrè tó kàn báyìí ni pé kí ló ń fà á tó fi jẹ́ pé oòrùn kì í yọ láwọn ìgbà kan tí kì í sì wọ̀ láwọn ìgbà míì ní Svalbard àti Antarctica àtàwọn apá ibì kan ní Norway àti Canada? Ohun tó ń fè yìí ni bí ilé ayé ṣe kọ ìhà sóòrùn. Àkọ́kọ́ ná, nítorí pé bí bọ́ọ̀lù nílé ayé ṣe rí, oòrùn kò lè dé gbogbo orílẹ̀ ayé nígbà kan náà. Ohun tá Antarctica àti Svalbard fi jọra ni pé ibi òpó ilé ayé ni wọ́n wà. Ibi òpó àríwá, North Pole, ní Svalbard wà, nígbà tó jẹ́ pé ibi òpó gúúsù, South Pole, l'Antarctica wà. Ṣùgbọ́n pàtó ohun tó ń fa àìyọ oòrùn àtàìwọ̀ rẹ̀ láwọn ibi tí mo dárúkọ yìí ni pé ilé ayé tiiri ní sóòrùn. Títìrì yìí làwọn òyìnbó máa ń pè ní tilt. Ìpele ogún ẹ̀ta tí wọ́n àrún ní ilé ayé fi tiiri sóòrùn. Títìrì rẹ̀ yìí ló ń fa àìyọ oòrùn àtàìwọ̀ rẹ̀ ní Svalbard, Antarctica, àwọn ibìkan ní Norway àti láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Canada. Lára ohun tá a ti sọ ni wípé ilé ayé tí a wà lórí rẹ̀ yìí, inú òfurufú lòun náà wà. Ẹ sì rí i pé òun lẹ́rí tí ń lọ yìí tó ń rá bàbà yípo oòrùn. Ẹ rí i pé òun ló ń rá bàbà yípo oòrùn yìí. Ohun tí a ti wá sọ tẹ́lẹ̀ ni wípé ilé ayé ó tiri ni sí oòrùn, títiri yìí òun ló sì ń fa àìwọ̀ oòrùn àti àìyọ rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ìlú Svalbard. A rí i pé a ti sọ wípé ibi òpó àríwá ni Svalbard wà. Pẹ̀lú bí ó ṣe wá jẹ́ pé ilé ayé tiri yẹn, bí ilé ayé ṣe ń pòyì, àwọn àsìkò kan ń bẹ tó jẹ́ pé inú òkùnkùn birimù birimù ni Svalbard wà. Àtàárọ̀ o, àtọ̀sán o, àtàlẹ́ o, òun ni ẹ sì wá ń wò lójú ìwòran yìí. Ẹ rí i pé gbogbo bí ilé ayé ṣe ń pòyì lórí ìlà ìfojúrí rẹ̀ yìí, ẹ rí i pé òkùnkùn bírímù bírímù òun ni ibí wa ọ̀dọ̀ tiwa níyì ní orílẹ̀ Áfíríkà. Ẹ rí i pé pẹ̀lú bí ilé ayé ṣe ń rábàbà yípo oòrùn là ń rí oòrùn ni oòrùn ń yọ ló ń wọ̀, torí pé a súnmọ́ ibi tí a pè ní òpó ilé ayé. Òpó ilé ayé náà lẹ̀sìn ń wò yìí. Òpó àríwá òun lẹ̀ ń wò níbí yìí. Òpó gúúsù òun lẹ̀ ń wò ní ibí yìí. Eléyìí ló fi jẹ́ wípé tẹ bá ń wò dáadáa nísìnyí, ẹ rí i pé òkùnkùn bírímù bírímù ní àwọn agbègbè tó wà níbi òpó yìí wà. Ṣùgbọ́n ẹ rí i pé ó tún ti ń dé àwọn àárín kan tó jẹ́ pé pẹ̀lú bí ilé ayé ṣe ti rí, oòrùn tún ti ń dé ibi apá ibi tí Svalbard wà. Ẹ rí i pé níbí báyìí nísìnyí oòrùn ó ń débẹ̀. Bóòrùn ṣe wá ń débẹ̀ yẹn, kò sókùnkùn lórí Svalbard, nítorí pé bí ilé ayé ṣe ń yí yẹn, gbogbo bó ṣe ń yí tó, oòrùn yẹn ó sì ń dé orí rẹ̀. Àtòru o, àtọ̀sán o, àtàárọ̀ o, a rí i pé oòrùn ń dé ibi agbègbè òpó àríwá. Ẹ jẹ́ ká tún wá wo orílẹ̀ Antarctica níbí. Orílẹ̀ Antarctica lẹ́ ń wò nísàlẹ̀ yìí. Ara ohun tá a ti sọ tẹ́lẹ̀ náà ni pé ibi òpó gúúsù náà ni ó wà. Òpó gúúsù náà lẹ wá ń wò ní ìsàlẹ̀ yìí. Ẹ rí i pé gbogbo bí ilé ayé bó ṣe ń yípo, gbogbo bó ṣe ń yípo tó ń ṣe yìí, ẹ rí i pé gbogbo ẹ̀ ló jẹ́ wípé inú oòrùn náà ló sì wà. Ló fi jẹ́ pé bó ṣe wà báyìí nísìnyí o, àti àárọ̀ o, àti ọ̀sán o, àti òru o, oòrùn sì ń yọ ńbẹ̀ náà ni. Ló fi jẹ́ pé oòrùn ó yọ ní ọjọ́ kan, kò dẹ̀ ní wọ̀ títí títí bí oṣù mélòó kan fi ré kọjá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò yìí náà, a rí i wípé tó bá tún padà yá, yóò tún padà dé ààyè kan tó jẹ́ wípé Oòrùn ò tiẹ̀ ní padà dé ibẹ̀ mọ́. Ẹ ti rí bó ṣe ń lọ báyìí nísìnyí, bí ilé ayé ṣe ń yí lọ yẹn, ó ti ń yí wọ àárín ibi tó jẹ́ wípé tó bá padà yá, àwọn tó bá wà lórí Antarctica nígbà láwọn ìgbà yẹn, wọn ò tiẹ̀ ní fojú kan oòrùn, tó fi jẹ́ pé àti àárọ̀ o, àtòru o, àtọ̀sán o, inú òkùnkùn birimù birimù ni wọ́n wà. Tẹ́ bá sì wò dáadáa báyìí nísìnyí, ó ti bọ́ sínú òkùnkùn birimù birimù. Gbogbo bó ṣe jẹ́ wípé ní Áfíríkà àwa ń rí oòrùn, oòrùn ń lọ, alẹ́ ń dé, ẹ rí i pé òun ní báyìí nísìnyí Áfíríkà ti bọ́ sí ibi oòrùn, yá sọ pé ọjọ́ la wà báyìí. Áfíríkà tún ti kúrò ní ibi oòrùn, ó ti bọ́ síbi tí ó jẹ́ òkùnkùn torí pé òye oòrùn débẹ̀ mọ́. Gbogbo bó ṣe wá ń ṣe yẹn, tá Áfíríkà ní ojúmọ́ tí à ń ní òru, tá à ń lọ́sàn-án, torí wípé Antarctica ó wà ní ibi òpó gúúsù ilé ayé, òye oòrùn kò débẹ̀ mọ́ ní àwọn ìgbà yìí. A lérò pé eléyìí ṣe àlàyé ìdí tó fi jẹ́ wípé ní Svalbard àti Antarctica oòrùn yóò yọ ní ọjọ́ kan, kò sì ní wọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, yóò sì wọ̀ ní ọjọ́ kan, kò tẹ̀ tún ní yọ padà fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà.